Níbi táwọn ọ̀rẹ́ méjì yìí ti fẹ́ gbowó ìtúsílẹ̀ akẹ́kọ̀ọ́ fásitì tí wọ́n jí gbé lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Báwọn géńdé méjì kan bá rántí Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2023 yìí tí wọ́n rí pípọ́n ojú àwọn aráàlú, bí wọ́n bá rántí bí wọ́n ṣe dídùn dùn ìyà fún wọn débi pé díẹ̀ ló kù kí ẹ̀mí wọn bọ́ sí i, wọn kò tún jẹ́ gbàdúrà kírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wáyé, ìyẹn bí wọn kò bá lo ìyókù ìgbésí ayé wọn lọ́gbà ẹ̀wọ̀n fún ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn afurasí ọ̀daràn méjì ọ̀hún ni Ọ̀gbẹ́ni Brian Ombasa Omoso, ẹni ọdún 25, àti Humphrey Kinga, ẹni ọdún 22, tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ fásitì méjì kan gbé pẹ̀lú ète láti gba owó ìtúsílẹ̀ ńlá lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ kọ́wọ́ pálábá àwọn tó ségi nígbà tí wọ́n mú wọn. Ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ fásitì méjèèjì tí wọ́n forúkọ bò láṣìírí ọ̀hún tó wà nílùú Kitengela nípínlẹ̀ Machakos lórílẹ̀‐èdè Kenya níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Gẹ́gẹ́ bí àlàyé kan tí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀‐èdè Kenya, Directorate of Criminal Investigation (DCI) ṣe sọ, wọ́n ní ọjọ́ 27 oṣù kẹwàá ọdún yìí ni àwọn afurasí yìí hùwà láabi ọ̀hún. Wọ́n ní ẹnì kẹta wọn tóun jẹ́ obìnrin, ìyẹn Debbie Zablon lórúkọ ẹ̀, òun ló dọ́gbọ́n tán àwọn akẹ́kọ̀ọ́ fásitì méjì ọ̀hún jáde nínú ilégbèé wọn. Ó ní kí wọ́n pàdé òun níbìkan nílùú Nairobi, òun fẹ́ fún wọn ní nǹkan. Báwọn akẹ́kọ̀ọ́ náà sì ṣe dé ibi tí wọ́n fàdéhùn sí lóbìnrin táwọn ọlọ́pàá ti ń wá báyìí ọ̀hún fà wọ́n lé àwọn afurasí ajínigbé méjì tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi yìí lọ́wọ́. Kó lójú tó ṣẹ́, àwọn akẹ́kọ̀ọ́ náà ti pòórá síbi tẹ́nikẹ́ni ò mọ̀, inú yàrá kan ni wọ́n lọ tì wọ́n mọ́. Lẹ́yìn táwọn agbófinró orílẹ̀-èdè ọ̀hún gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣòfíntótó rẹ̀, àṣírí tú pé nọ́mbà fóònù tí obìnrin náà fi tọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí jáde tó sì tún fi pe àwọn òbí wọn lórí àti dúnàdúrà owó ìtúsílẹ̀ kì í ṣe tiẹ̀, ayédèrú àkọsílẹ̀ àti káàdì ìdánimọ̀ ló fi rẹ́gísítà rẹ̀. Ṣá àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọwọ́ tẹ àwọn géńdé méjì yìí lásìkò tí wọ́n ń gbìyànjú láti gba owó ìtúsílẹ̀ làwọn aráàlú bá pòkọ̀ ọ̀bànújẹ́ fún wọn. Wọ́n lù wọ́n bí ẹni lu ṣọ́ọ̀fì débi pé gbogbo ẹyinjú wọn ló yíbò tí àpá ọgbẹ́ sì kún ara wọn rẹ́kẹrẹ́kẹ́. Bí kì í bá ṣe tàwọn ọlọ́pàá tó tètè débi ìṣẹ̀lẹ̀ náà ni, bóyá àwọn afurasí náà ìbá ti gbabẹ̀ sọdá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà láwọn ti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ méjì tí wọ́n mú lóǹdè, wọ́n sì ti fà wọ́n lé àwọn òbí wọn lọ́wọ́. Wọ́n ní ìbọn ayédèrú kan tí kò lọ́ta nínú, ọ̀bẹ aṣọ́rò kan, káàdì péńpé síìmù tí wọ́n fi pe òbí àwọn akẹ́kọ̀ọ́ náà, nọ́mbà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí kì í ṣe ojúlówó, aṣọ sọ́jà àtàwọn nǹkan míì táwọn afurasí náà ń lò fi ṣiṣẹ́ burúkú wọn ni wọ́n bá nínú ilé tí wọ́n ti àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún mọ́. Bákan náà ni wọ́n ní ìwádìí tó lọ́ọ̀rìn ṣì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní gbogbo ohun tó bá gbà làwọn máa fún un kí ọwọ́ lè bá obìnrin tó ṣì kẹta wọn kí wọ́n tó taari wọn síwájú adájọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.